Hello everybody, welcome to another edition of Akomolede. My name is Itunu. This is a channel where we discuss the culture of Yoruba people and the language. Yes, that's Akomolede. How are you doing? Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ṣàlàáfíà mo bá yín? Ìtùnú lórúkọ mi. Lórí ètò Akọ́mọlédè lénìí, mo fẹ́ wá jíṣẹ́ padà fún yín pé tọ̀, Olórí Naomi ó ti padà sí ọ̀dọ̀ ìfẹ́ àárọ̀. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀, kó tó di pé ó lọ fẹ́ Ọọ̀ni Ifẹ̀, ó kúkú ní ìfẹ́ kan tẹ́lẹ̀. Ó wá ti padà sọ́dọ̀ ìfẹ́ àárọ̀ yẹn sìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀, èmi màá máa wá fún yín bó ṣe ń bí bá ṣe ń gbọ́ bó ṣe ń lọ, màá máa fún yín ní èsì gbogbo nǹkan tí n bá ti gbọ́. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ ìdílé Akọ́mọlédè, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe sí channel yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń comment, mo rí gbogbo comment yín, gbogbo ẹ̀yin tẹ́ tá a jọ ń sọ̀rọ̀ lórí channel, ẹ ṣé gan-an ni. Thank you very much to all my subscribers in the house. Don't forget, we are getting there. I didn't forget the raffle I said I would do on this channel, so we get there. But before I move on, quickly subscribe to this channel, like, share, give me thumbs up on this video especially. Okay, so welcome back. Have you subscribed? Thank you very much. God bless you. And if you haven't, God bless you too. Press the subscribe button. So like I said, Olori Naomi has gone back to her first love. Ó ti padà sí ọ̀dọ̀ ìfẹ́ àárọ̀. Òun náà ni mo ní kí n wá sọ fún yín lénìí. So màá play video kan sìn. Tí n bá wá ti play video yẹn tán, màá wá padà wá, àwa sọ̀rọ̀. After this video, the video is in Yoruba and a little bit of a mixture of English, all right? But I know you will get the gist. Those of you that are not Yoruba speaking audience of mine. So let's watch the video together, and when I come back, we'll talk. Enjoy the video as I play it now.
Ìpàdé mímọ́ nílẹ̀ ológo. Fún mi níṣẹ́ rẹ̀ ṣe o, olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù, olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù, ọba ògo. Kí n bá lè gbàdé mímọ́.
Her Imperial Majesty, Olórí Prophetess Naomi Ogunwusi. Àwọn Ọlọ́run fi ṣe olùdásílẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tá à ń pè ní N Heralds. Wọ́n ò wá dá wá láṣálẹ́ yìí. Wọ́n fi tó mi létí pé wọ́n wá pẹ̀lú màmá wọn. Ẹ wá bá mi kọrin kékeré kan fún mọ́mì kí n tó pe Yèyé Oòduà wá sórí stage. A máa ń kọrin yẹn nílùú Ìbàdàn tèmi ti wá pé màmá o, màmá o, màmá o, k'Olúwa dá màmá sí fún wa. Ayé ní ọ̀gbẹ̀sẹ̀ gbóhùn sókè. Lẹ́ẹ̀kan sí. Ayé o, yéyé o, yéyé o, k'Olúwa dá yèyé sí fún wa. Àhá, Olúwa dá yèyé sí fún wa. Jésù Kristi! Jésù Kristi! Ah, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ní mọ́mì kan dókòó yìí. Ẹnájì yẹn pọ̀, agbára yẹn pọ̀, agbára yẹn pọ̀. Jésù Kristi! Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù. Láì fàkókò ṣòfò, mo fẹ́ pé Yèyé Oòduà wá sórí stage láti wá minister. Àwọn náà máa wọ́n fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ láàrin ìṣẹ́jú 10. She'll be coming up here to minister for about 10 minutes. Please let's welcome Her Imperial Majesty, Yèyé Oòduà, Olórí Prophetess Naomi Ogunwusi, the founder of N Heralds Ministries. Of course, we know her. She's the wife of the Ooni Babatunde Enitan Ogunwusi, Ojaja the Second, the Ooni of Ife. Ẹ bá mi pàtẹ́wọ́, ẹ bá mi pàtẹ́wọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù. Bí wọ́n ṣe ń bọ̀ lórí stage.
Láti wá ṣiṣẹ́ ìránṣẹ́.
Tètè wá ṣiṣẹ́ o fún olùgbàlà rẹ̀.
Hallelujah.
Èmi yóò ṣiṣẹ́ fún Jésù, olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù, ọba ògo. Ìbàlẹ̀ bá dé.
Pàtẹ́wọ́ ẹ fún Jésù dáadáa.
Put your hands together for Jesus very well.
Hallelujah.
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 Mo kí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà ní.
I greet every minister of God seated here.
Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run àti àwọn tó wá látòkè òkun àtàwọn tó wà ní ìlú Nàìjíríà.
Every minister of God and everyone from overseas and people in Nigeria here.
Ah, mo tún kí àjọ CAN,
And I greet CAN,
the Christian Association of Nigeria,
àpapọ̀ onígbàgbọ́.
And I also greet Kábíyèsí,
Bákan náà mo kí kábíyèsí
the new enthroned King of Ayédè
tí a ń fi wọ́n jọba báyìí ní ìlú Ayédè Àti olórí wọn.
Olórí wọn àti gbogbo àwọn olóyè. God bless you.
Kí Ọlọ́run kí ó bùkún fún yín.
Our prayer tonight,
Àdúrà wa ní àṣálẹ́ yìí.
I've got just two prayer points.
Àdúrà méjì ni mo ní.
Is that there will be a spiritual awakening,
Pé kí ìsọjí ìtají ti ẹ̀mí kí ó ṣẹlẹ̀.
a revival,
Ìsọjí.
A revival, That the people might know about God.
Ìsọjí. Kí àwọn ènìyàn kí ó lè mọ̀ nípa ti Ọlọ́run.
Ẹ̀mí Olúwa lè wà níbì kan ká dẹ̀ máa mọ̀.
The Spirit of God might be somewhere and we might not know.
But we need the people to know that the Lord is in Ọ̀gbẹ̀sẹ̀.
Ṣùgbọ́n a nílò kí àwọn ènìyàn kí ó mọ̀ wípé Ọlọ́run wà ní ìlú Ayédè Ọ̀gbẹ̀sẹ̀.
A spiritual awakening.
Kí àwọn ènìyàn kí ó lè sọjí nípa ti ẹ̀mí.
Things that will make people remember that the Lord owns the land.
Ohun tí yóò jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé Olúwa ló nílẹ̀.
That the land is the Lord's
Pé ìtì ilẹ̀ ti Olúwa àti ohun gbogbo tí ó wà nínú rẹ̀.
and the fullness thereof. I say the land is the Lord and the fullness thereof.
Mo ní Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
We need a spiritual awakening.
A nílò láti tají nípa ti ẹ̀mí.
We need the people to know about God.
Kí àwọn ènìyàn kí ó lè mọ̀ nípa Ọlọ́run.
Ọ̀gbẹ̀sẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé Olúwa òun ní ìpìlẹ̀ ìlú yìí.
Ayédè Ọ̀gbẹ̀sẹ̀ must know that God is the source and foundation of this town.
Wípé ní ibi tí a wà yìí, Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀.
That where we are, God owns the land and the fullness thereof.
Ayé àti àwọn tó tẹ̀dó sínú ẹ̀.
Both the earth and we that we are there.
Àní Ọ̀gbẹ̀sẹ̀ gbọ́dọ̀ mọ̀ wípé Olúwa ló nílẹ̀ yìí.
That Ayédè Ọ̀gbẹ̀sẹ̀ must know that the Lord owns the land
Everyone that resides here
àti gbogbo àwọn tó ń gbé orí rẹ̀
and those who do not reside here.
àti àwọn tí kò gbé ibẹ̀ pàápàá.
Ẹni tó nájà àtẹni tí ò nájà.
Both that are selling and people that are buying.
Àní a fẹ́ kí agbára Ọlọ́run kó kan ibi gbogbo.
We want the power of God to touch every area.
Let the people begin to see God
Kí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní rí Ọlọ́run
in a way that they've never seen Him before.
ní ọ̀nà tí wọn kò tí ì ní ìrírí rẹ̀ tẹ́lẹ̀.
Let the people see angels ascending and descending onto this land.
Kí àwọn ènìyàn kí wọ́n rí àwọn áńgẹ́lì tí wọ́n ń gòkè tí wọ́n sì ń sọ̀kalẹ̀.
Let the people see a new dimension of supernatural power.
Kí àwọn ènìyàn kí wọ́n sì rí agbára Ọlọ́run ní ọ̀nà tí ó yàtọ̀.
Let the people know that the Lord is alive.
Kí àwọn ènìyàn kí ó lè mọ̀ pé Ọlọ́run wà láàyè.
A spiritual awakening.
Ìtají ti ẹ̀mí.
We might forget sometimes
A lè gbàgbé nígbà mìíràn bí Ọlọ́run wà.
that God is alive until we begin to see the heart of God.
Àyàfi ìgbà tí a bá bẹ̀rẹ̀ sí ní rí Ọlọ́run lójú iṣẹ́.
Ẹ dìde lórí ẹsẹ̀ yín.
Let us rise on our feet.
Àdúrà méjì péré la fẹ́ gbà.
We want to pray just two prayer points.
Mo sọ̀rọ̀ díẹ̀ kó lè yé wa ni.
I just explain a little so that we can understand.
Mo ní mo sọ̀rọ̀ díẹ̀ kó lè yé wa ni.
I just expatiate it a little so that we can.
Sọ pé bàbá fagbára rẹ̀ hàn. Bàbá fagbára rẹ̀ hàn. Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ kí n gbọ́, ẹ wí f'Olúwa o. Bàbá fagbára rẹ̀ o. Ee ayérayé o. Bàbá fagbára Mouth and begin to talk to God.
Lẹ́nu rẹ kí o sì bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀.
Olúwa, wá fi ara ẹ hàn wá.
Lord, manifest yourself unto us.
We need a revelation of God.
À ń fẹ́ ìfihàn Ọlọ́run.
Ọ̀gbẹ̀sẹ̀ needs a revelation of God.
Ayédè Ọ̀gbẹ̀sẹ̀ ń fẹ́ ìfihàn Ọlọ́run.
That we might remember that the Lord is the foundation of this soil.
Kí a lè máa rántí wípé Ọlọ́run ni orísun.
Olúwa, jẹ́ kí ìsọjí dìde.
Lord, let there be revival.
Let there be revival in the land.
Jẹ́ kí ìsọjí kí ó dìde ní ilẹ̀ yìí.
Olúwa, jẹ́ kí ìsọjí ó dìde.
Let there be revival in the land.
Kí ọkàn kó sọjí.
That the soul might revive.
Gbogbo ohun tó ti kú kó jí.
Every dead to be revived.
Ní ìgbà ọ̀gbẹlẹ̀,
But in the time of
nígbà tí ẹ̀rùn bá wà, gbogbo ewéko á máa gbẹ dànù.
when there is dry season, All the plants will begin to dry up.
Wọ́n máa pọ́n ni.
They will begin to change their color.
Ṣùgbọ́n nígbà tí òjò bá rọ̀ sí, ohun gbogbo máa ń yí padà ní.
But when there is rain, there will be transformation.
Ohun gbogbo tó ti dòkú á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
Everything that is dead will begin to revive.
Olúwa, gbogbo ohun tí ò ṣiṣẹ́ mọ́, kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
Everything that is no longer working to begin to work.
Nílùú Ayédè Ọ̀gbẹ̀sẹ̀, kí gbogbo aráyé lè mọ̀ pé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo.
In this Ayédè Ọ̀gbẹ̀sẹ̀, that everyone might know that Jesus is the King over the earth.
Òun la ṣe pè é ní Jésù Kristi.
That is why we are calling him Jesus Christ.
Ọba lórí ọba ni.
He is the King over all kings.
Ọba tó ba lérí àwọn ọba.
He is the one that reigns supreme
Olúwa, sọ ìlú yìí jí.
Lord, revive this land.
Ẹ jẹ́ kí ìsọjí ẹ̀mí kó ṣẹlẹ̀.
Let there be revival of soul.
Àwọn májẹ̀mú Ọlọ́run
The covenants of God
tó ti bá àwọn wòlíì ẹ̀dá ní ọjọ́ ti pẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
that He has covenanted with His prophet for a very long time to begin to come to fulfillment.
Kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
To begin to come to fulfillment.
Kì í ṣe ní Ọ̀gbẹ̀sẹ̀ nìkan, ṣùgbọ́n gbogbo aráyé kí wọ́n máa wá Olúwa wá sí Ọ̀gbẹ̀sẹ̀.
It's not only in this Ayédè Ọ̀gbẹ̀sẹ̀, all over the world, that they will begin to search God.
Kó máa wá Ọlọ́run wá sí Ọ̀gbẹ̀sẹ̀.
That will begin to seek God.
Àwọn ìpè tó ti dòkú kó máa jí.
Every calling that have become dead to begin to revive.
Láìpẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Open your mouth and talk to God.
Let there be a spiritual awakening.
Lord, Olúwa, jẹ́ kí ìsọjí tiẹ̀.
You are not talking to God.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Let there be a spiritual awakening
Olúwa, jẹ́ kí ìsọjí ti ẹ̀mí kí ó wà ní ilẹ̀ yìí.
in this land. That the people will remember God.
Kí àwọn ènìyàn kí ó lè rántí Ọlọ́run.
That the people would only see God
Kí àwọn ènìyàn kí wọ́n lè Kí wọ́n lè máa wá Ọlọ́run nìkan.
and nothing but God. Nothing but Jesus.
Kí ó lè máa wá Jésù.
You are not talking to God.
Ẹ kò bá Ọlọ́run sọ̀rọ̀.
Nothing but God.
Pé Ọlọ́run nìkan.
Nothing but Jesus.
Jésù Kristi nìkan.
Talk to God. Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀.
Let there be a spiritual awakening.
Jẹ́ kí ìsọjí ti ẹ̀mí kí ó wà.
Let there be a revival.
Jẹ́ kí ìsọjí kí ó wà.
You are not talking to God.
Ẹ kò bá Ọlọ́run sọ̀rọ̀.
Let there be a revival.
Olúwa, jẹ́ kí ìsọjí kí ó wà.
Let there be a revival.
Olúwa, jẹ́ kí ìsọjí kí ó wà.
Let there be a revival.
Olúwa, jẹ́ kí ìsọjí kí ó wà.
In Jesus' name we are praying.
Jésù Kristi Olúwa wa.
We are going to pray this one prayer one more time
A ó gba àdúrà yẹn kan yìí sílẹ̀ kan.
and we move to the next prayer point.
A ó sì lọ sí àdúrà tí ó kàn.
Romans chapter 13, verse 11.
Ìwé Róòmù orí 13 ẹsẹ̀
I'm just going to read to us because of our time.
Màá kà á sí wa torí àkókò wa.
It says, "And that knowing the time, that now it is high time to awake out of sleep. For now is our salvation nearer than when we believe."
Àti èyí bí ẹ ti mọ àkókò pé ó ti tó wákàtí nísinsìnyí fún yín láti jí ní ojú oorun yín, nítorí ìsinsìnyí ni ìgbàlà wa súnmọ́ etílé ju ìgbà tí àwa ti gbàgbọ́ lọ.
Being God's servants, we are privileged to know by the grace of the Almighty when the timing of God is near.
Bí a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, a ní oore ọ̀fẹ́ láti mọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run tí àkókò Ọlọ́run bá súnmọ́ etílé.
I tell you, Ọ̀gbẹ̀sẹ̀ has entered a new dawn
Mo sọ fún yín, Ayédè Ọ̀gbẹ̀sẹ̀ ti wọ ìpele tí ó dára àti àkókò tí ó dára ti bẹ̀rẹ̀.
and a new season has begun. Ojúmọ́ ire ti bẹ̀rẹ̀ nílùú Ọ̀gbẹ̀sẹ̀.
New season has come in Ayédè Ọ̀gbẹ̀sẹ̀.
This season is very different
Ó yàtọ̀ sí ti eléyìí tí a ti ní tẹ́lẹ̀.
because we are starting with prayer.
Nítorí pé a bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà.
Because we are starting with prayer.
Nítorí pé a bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà.
And we are going to pray tonight.
A ó gba àdúrà ní àṣálẹ́ yìí.
I said we are going to pray one more time.
A ó gba àdúrà lẹ́ẹ̀kan sí i.
Because we know that the time is near.
Nítorí pé a mọ̀ wípé àkókò náà.
I can tell you for sure.
Mo lè sọ fún yín dájúdájú.
It says now it is nearer than when we think it will be.
Ó ní ó ti súnmọ́ ju ìgbà tí a rò pé àkókò náà jẹ́ lọ.
If you think it's still very far,
Tó o bá rò wípé àkókò tó jìnnà ni, ó ti súnmọ́.
it is very close. I want you to be part of what is coming to this city.
Mo fẹ́ kí ẹ jẹ́ alábàápín nínú.
Ohun tí ó bẹ̀rẹ̀ nínú ìlú Mi ò sọ wípé abúlé.
I am not saying a village. I am saying this city.
Ohun tí mò ń sọ ni wípé ìlú.
This city of Zion
Ìlú tí ó jẹ́ ti Síónì yìí tí Ọlọ́run fúnra ara rẹ̀ ti kọ́.
that the Lord has made himself. I need you to say, "Lord, let the awakening start."
Mo fẹ́ kí ẹ sọ wípé Olúwa. Olúwa, jẹ́ kí ìsọjí kí ó bẹ̀rẹ̀.
And when it starts, let it start from me.
Nígbà tí ó bá bẹ̀rẹ̀, jẹ́ kó bẹ̀rẹ̀ látòrí mi.
Let a prophet rise from my house.
Jẹ́ kí wòlíì kí ó dìde nínú ilé mi.
Let a priest rise from my home.
Jẹ́ kí ọba kí ó dìde nínú ilé mi.
Let an evangelist rise from me.
Jẹ́ kí ajíhìnrere kó dìde nínú ilé mi.
Let it come up from us.
Jẹ́ kí ó wá láti ọ̀dọ̀ wa.
Because it comes out of Zion.
Nítorí pé ó jáde láti Síónì wá.
Open your mouth and begin to talk to God.
Lẹ́nu rẹ kí o sì bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀.
This is your opportunity.
Àkókò àti àǹfààní nìyí.
We are praying for just one minute.
Gbàdúrà fún ìṣẹ́jú kan.
And you are saying fervently to God, "Lord, let there be a spiritual awakening, a revival, a revival, a revival, that we might be known for who we are as one that is dedicated unto God."
Wọ́n sì ń gbàdúrà kíkan sí Ọlọ́run, jẹ́ kí ìsọjí ti ẹ̀mí kí ó bẹ̀rẹ̀. Ìsọjí. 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 Kí a lè mọ ohun tí a jẹ́. Gẹ́gẹ́ bí ẹni tí a ti fara rẹ̀ jì fún Ọlọ́run.
Open your mouth and talk to God.
Lẹ́nu rẹ kí o bá Ọlọ́run sọ̀rọ̀.
Amen.
Àmín.
Amen. Now to the second prayer point as I'm rounding up.
Àdúrà kejì báyìí.
He says that the people of Ayede Ogbese
Kí àwọn ará Ayédè Ọ̀gbẹ̀sẹ̀
will come to the saving grace of the Lord Jesus Christ.
kí wọ́n lè wá sí abẹ́ oore ọ̀fẹ́ ìgbàlà
That we will not need to cajole you
Tí kò ń ṣe pé a kàn máa máa tàn yín àbí ká kàn máa fi ahọ́n tó dùn ká fi bá yín sọ̀rọ̀.
or sweet talk you. That you will come to the Lord.
Tí ẹ̀yin fúnra yín á wá sí ọ̀dọ̀ Olúwa.
That even those who comes into this place
Tí àwọn èèyàn tí ó tiẹ̀ wá sí ibí yìí tó jẹ́ pé wọ́n wá fún ọ̀nà okòòwò mìíràn, kí wọ́n wá síbí kí wọ́n sì rí pé Ọlọ́run wà níbí, kí wọ́n sì wá kọ́ ilé Ọlọ́run.
for a different business entirely, let them come here and discover God and therefore build a tabernacle. So that they say we no longer want to live because of what we are seeing here.
Kọ́ máa sọ wípé a kò fẹ́ kúrò níbí o nítorí ohun tí à ń rí ní ìlú yìí.
When the disciples saw Jesus on the Mount of Transfiguration,
Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù tí wọ́n rí Jésù ní orí òkè ìpaláradà,
they came willingly to him and said, "Let us build an altar for the Lord here.
wọ́n wá, wọ́n sì wá sí ọ̀dọ̀ rẹ̀ fúnra wọn. Ẹ jẹ́ kí a kọ́ gbọ̀ngàn kan síbí.
We don't want to live anymore."
A kò fẹ́ kúrò níbí rárá o.
Open your mouth and say to God tonight that, "Oh God, with the things you will do, let the people be going to churches themselves.
Lẹ́nu rẹ kí o bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, pẹ̀lú ohun tí ẹ̀yin Ọlọ́run yóò ṣe, jẹ́ kí àwọn ènìyàn fúnra wọn kí ó di ìjọ.
Let revival spring forth.
Jẹ́ kí ìsọjí ńlá bẹ̀rẹ̀.
The kind of revival that brings burning passion for the Lord."
Irú ìsọjí tí yóò mú ìkáàánú wá fún Ọlọ́run.
We are the only ones who knocks from door to door telling people about Christ.
Àwa ni ẹni tí yóò máa wá láti ojúlé dé ojúlé sọ fún àwọn ènìyàn nípa Kristi.
But people go themselves seeking the devil.
Ṣùgbọ́n àwọn ènìyàn ń lọ fúnra wọn sì ń wá èṣù.
It is a spiritual order.
Ó jẹ́ àṣẹ láti ti ìmọ̀.
And we come against it tonight.
A sì ṣe lòdì sí wọn ní àṣálẹ́ yìí.
We reverse the order.
A yí padà báyìí.
I'm speaking prophetically that the people will come knocking.
A sì ń sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ. Bí àwọn ènìyàn
Amen.
That the people will rise to the Lord.
bẹ̀rẹ̀ sí ní wá
Amen.
That they will begin to seek His That evangelists will no longer go.
Hallelujah. Hey, Sarah Mukashiendi Rakasindi.
When they knock, people will open.
Yes.
Ilẹ̀kùn àwọn ènìyàn yóò ṣílẹ̀kùn.
In the name of Jesus.
Ha, Cindy Ramakashindi.
People go seeking the devil.
Amen.
Àwọn ènìyàn tí wọ́n ń wá èṣù,
They go into bushes, into forests, looking for the devil.
wọ́n lọ sínú aginjù, sínú aginjù. Wọ́n ń wá èṣù.
And the Lord is so near to us because the people cannot hear or they cannot see.
Ọlọ́run sì súnmọ́ wa. Nítorí pé àwọn ènìyàn kò lè gbọ́, wọn kò lè rí.
We are begging them.
À ń bẹ̀ wọ́n.
You will pray tonight.
A ó gbàdúrà ní àṣálẹ́ yìí.
God, show yourself
Ọlọ́run, fi ara rẹ hàn
in a revelation unto your people
nínú ìfihàn fún àwọn ènìyàn rẹ.
that they will come to you on the day of Pentecost.
Tí wọn yóò wá sí ọ̀dọ̀ rẹ ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì.
Some people were coming back from their festival.
Àwọn kan ń bọ̀ láti ibi ọdún orò wọn.
The festival of Pentecost.
Ní ọjọ́ ọdún Pẹ́ńtíkọ́sì.
The apostles were gathered all in one accord and they took over that festival.
Àwọn àpọ́sítélì wọn kóra wọn jọ ní ohùn kan. Wọ́n sì gba ọdún náà lọ́wọ́ wọn.
And they said,
Hi.
Wọ́n sì sọ wípé
by their fruits, it is of the Lord.
nípa èso wọn, ó jẹ́ ti Ọlọ́run.
And the Pentecost day, the power of Pentecost became our own.
Àti ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, agbára Pẹ́ńtíkọ́sì ó sì jẹ́ titi wa.
You will shout unto the Lord today that from this moment, the power of Pentecost will return to us.
Ẹ pariwo sí Ọlọ́run lónìí pé láti ìṣẹ́jú yìí lọ, Agbára Pentikọ́sì kó dá padà sí ọ̀dọ̀ wa.
Because those coming from festival, they came and said, "How can we be like you?
Àwọn tó wá láti ibi ọdún ọ̀rọ̀ wọ́n wá. Báwo la ó ṣe dàbí yín?
You are speaking our languages, and we know that you cannot speak it."
Ẹ ń sọ èdè wa gbogbo. A sì gbọ́. A mọ̀ wípé ẹ kò lè sọ tẹ́lẹ̀.
Talk to the supernatural tonight.
Ẹ sọ fún Ọlọ́run Olúwa.
Let there be an extraordinary release of grace.
Olúwa jẹ́ kí oore ọ̀fẹ́ tí ó lágbára tó kọjá òye wa Kí ìyanu kí ó bẹ̀rẹ̀ sí ní Gẹ́gẹ́ bí ti ọjọ́ Pentikọ́sì.
That things will begin to happen as of the day of Pentecost. That the people will willingly come to the Lord.
Kí àwọn ènìyàn fúnra wọn Kí wọ́n sì wá Olúwa.
Open your mouth.
Lẹ́nu rẹ̀.
I'm about to prophesy by the authority of God.
Mo fẹ́ sọ àsọtẹ́lẹ̀ báyìí. Pẹ̀lú agbára àṣẹ Ọlọ́run.
Begin to say that prayer.
Bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yẹn.
I'm rounding up now.
Mo ti ń parí báyìí.
Begin to say to God, Oh Lord, let the supernatural take place as of the day of Pentecost.
Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa. Jẹ́ kí agbára ńlá rẹ láti òkè wá sọ̀kalẹ̀. Gẹ́gẹ́ bí ìtọ́jọ́ Pentikọ́sì.
Open your mouth and pray as I prophesy that tonight, tonight, by our request unto the holies of holies, that natural salvation will come,
Lẹ́nu rẹ kò gbàdúrà. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ tẹ́lẹ̀. Pé ní àṣálẹ́ yìí. Ní àṣálẹ́ yìí. Gẹ́gẹ́ bí a ṣe béèrè láti ọwọ́ Ọlọ́run àwọn ọ̀run. Pé kí ìgbàlà láti òkè wá.
that the people will turn to the Lord themselves,
Kí àwọn ènìyàn yí padà sí Ọlọ́run fúnra wọn.
that the extraordinary things that happens with the apostles
Kí àwọn ìyanu ńlá tí ó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn kó sì bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wa.
will happen to us in the name of Jesus.
Amen.
Open your mouth and begin to pray.
Say.
Talk to God, talk to God, talk to God, talk to God. Something supernatural, something extraordinary beyond human comprehension that brings people to their knees.
Olúwa. Ohun tí ó kọjá ju ohun tí ènìyàn lè rò lọ. Tó mú kí àwọn ènìyàn kúnlẹ̀ lórí ẹsẹ̀ wọn.
And we do not need to cajole them.
Tí àwọn ènìyàn ò ní máa tọ̀ wọ́n jẹ mọ́.
We do not need to beg them.
Tí a ò nílò láti máa bẹ̀ wọ́n.
The nations will rise to God.
Tí àwọn orílẹ̀-èdè yóò dìde.
And the city of Ogbese will be a contact point in the name of Jesus.
Àti ìlú Ayédè Tí a sì jẹ́ ibi tí àwọn ènìyàn ti wá ní orúkọ Jésù Kristi.
Amen.
Amen. So shall it be.
With this song.
Màá sì máa parí pẹ̀lú orin yìí.
Gbàtàgbára Ọlọ́run bá dé ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, tá fojú sọ́nà parí, tí wọ́n sì rí ẹ̀rí gbà, rán agbára ọ̀.
Rán agbára Olúwa.
Ẹ bọ́lọ́run sọ̀rọ̀.
Rán
Agbára Olúwa, àní rán agbára Olúwa kí ó sì
baptisi wa.
Agbára.
Olúwa, rán agbára Olúwa. Wow. Can you see that? Let me know your thoughts. Do you think Naomi will have been able to do this in the palace? I don't know. Let me know your thoughts. Do you see her when you saw her in the palace and this one? Do you see her in the palace as can you describe her as a fish outside water in the palace? For me, I don't know of you. For me, in this video, in this administration, I see her like someone who is at home, who is at home with herself. It's, I don't know, it's like a fish inside its own habitat, inside water. Ẹ jẹ́ kí n mọ èrò ọkàn yín. Ṣé ẹ̀yin lérò wípé Naomi ìbá lè ṣe nǹkan tó ń ṣe yìí ní palace Ọọ̀ni, níbi táwọn òrìṣà kalẹ̀ sí? I said in the video, I'm going to put the link to that video here, that is either Naomi speaks Ife language or not. There is no two way about it. There is no sitting on the fence. Is either she follow them to do their rituals that they do or she does not. So let me know your thoughts. I am so excited. I'm so happy for her. What's your thought? What do you think? Do you think she's now in a natural habitat? So until I come your way again, Very soon. My name is Itunu. Take care of yourself. Be safe. Subscribe to this channel, like, share. Let me know your thoughts. All right. Keep safe. Ẹ̀yin èèyàn mi, ire lójú owó ń rí. Ẹ jẹ́ kí n mọ ìròyìn lórí fídíò yìí. Ṣé ẹ rò pé Naomi lè ṣe nǹkan tó ń ṣe ní ọ̀dọ̀ ní palace? Ẹ jẹ́ kí n mọ̀. All right, until I see you again, thank you very much for watching. Don't forget, we are still going to 1,000. I promise, and I'm going to do it. Bye bye. I love you. Good night.